Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Yes, so we are here to celebrate.
Àjọyọ̀.
Abula Sport.
This world, orúkọ àwọn ọmọ mi ló ń jẹ́ bẹ́ẹ̀, Festus àti Priscilla.
I've been searching for the right one. I've been searching for you all along.
Congratulations sí Ìyábọ̀ Òjó fún first year anniversary ẹ̀, Fresh Spirit World and Abula Sport.
Searching.
Mú owó yẹn láti máa fi ra fíìmù wa ni o, láti máa fi wá jàmàlà ń bí ni o, láti máa fi wá mọtí ni o. Gbogbo tẹ́ bá ti ń fowó yín ṣe lọ́dọ̀ wa, Ọlọ́run á bá mi dá gbogbo ẹ̀ padà fún yín ní ọ̀lọ́pọ̀ lọ́lọ́pọ̀ lọ́lọ́pọ̀ tó pọ̀ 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 pọ̀.
So I am looking for this. Show my love. So I am looking for this. Show my love. She got the dollar. She dey wear designer. Give me assurance, assurance. Give my baby lifetime insurance, assurance, oh, assurance. I give my baby assurance. I give my baby joy.
You know the things you don't take, I know my shit down. Say baby, give me your love. I know my shit down. Because I love you with all my heart. Oh, my shit down. Oh, I know. Yeah. Oh my, school, school. Oh mama, oh father, oh nana. I say no, no other. Nation, China, oh China, oh my, oh my. Now in the eyes of the beholder, oh my God. If you give me love, I give you more. Oh my God. If you want to.
I like you.
Hello, ma.
Money no go dey do pass you say.
Master of entertainment.
I go finish work for they laugh at you like thunder. And if you travel, baby, come back. Don't do I get up, I don't get
Ẹ kú dédé ìwòye, ẹ̀yin ará mi nílé. Ọ̀wẹ̀ Adémọ́lá lórúkọ mi. Ah, kí la rí gbọ́ nípa First Prince Lounge Abula Sports by Ìyábọ̀ Òjó? Well, èní là ń ṣe one year anniversary Ìyábọ̀ Òjó's Abula Sports. This place is a place to be. Oúnjẹ wọn, kí lẹ expect ládọ̀dọ̀ ní tíátà? Gbogbo nǹkan wa a máa ń ṣe tó máa ń wà up to taste ni. Oúnjẹ wọn ó wà pa, environment ìmọ́tótó ni, kò sáriwo, kò sí láòláò. Ẹ lè jẹ́ tọkẹ ní ara ṣe yín bákan torí pé gbogbo ẹ̀ ní ìmọ́tótó ni gbogbo ẹ̀ wà. Ìyábọ̀ Òjó fúnra rẹ̀ kẹ̀rẹ́ èèyàn ní lọ́yàyà ni tó máa ń kóyàn mọ́ra. So ìdarí gbọ́n pa yìí báyìí ni pé à ń ṣe one year anniversary.
Torí ìyàwó ọmọ kúrò location bọ̀ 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 Ṣàgámù. Ṣẹ́gbẹ́ ìlú lọ Ṣàgámù. Ẹni mo múra mi lọ́sìn ni mo location ni mo sáré wọ jacket mo bọ̀.
Ọlọ́pàá tó máa arrest mi ti wà lẹ́yìn nígbà.
Orúkọ mi ni Faithia Williams. Mo fẹ́ sọ pé congratulations sí Ìyábọ̀ Òjó fún first year anniversary ẹ̀ fún Fresh Prince World and Abula Sports. Mo dẹ̀ gbàdúrà pé lẹ́yìn ọdún kan, aṣọ ọdún 3, ọdún 5, then á tún ní irú bíbá yìí náà sí America, sí London, sí Abuja, sí all over. Mo dẹ̀ gbàdúrà pé kí ọwọ́ ẹ̀ máa ròkè, kó máa tà. Gbogbo àwọn táwa tá à ń ṣe business náà, kọ́ lọ́n ṣe tiwa náà fún alágbára Ọlọ́run. Mo pray fún pé gbogbo ohun tó bá ń dáwọ́lé á máa yọrí sí rere. So I wish you, Ìyábọ̀ Òjó, happy anniversary.
Ladies and gentlemen.
Are you getting? All your problems, I know say solution na ego. Are you getting? Are you getting? Mama boy, you, your mama boy, you, and you're beautiful too. I want to hold you, I want to hold you. But I got so much love to give you. I got so much love to give you. I bless the day I found you. Oh Lord of mercy. Don't see me why.
All right. Well, now, it's your welcome boss. It's your welcome boss. You are the guy tonight. Kilo we now. Fear God, you.
I'm not about my ego. Time no wait, time dey go. Mo fẹ́ pawó, kò sáyé láti ego.
Ladies and gentlemen, in the building, I got my sister one. Ladies and gentlemen, I see the boss. I see one of the good out in the building. I want to see.
Say it like you mean it. Mean it. You better mean it. Oh.
And let you know, tonight gonna be a beautiful night. And you don't forget, Fresh Fish Lounge and Bar, Annapolis Sport Club 1 year today. I see the beautiful lady in the building. Ladies and gentlemen. All right, ladies and gentlemen. Toy Abraham came in, she changed everything entirely. Where is it? Toy, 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 Abraham, Toy, Toy, M, C, Todo, C, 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 Todo, C, C, Todo, T, T, C, Todo, hey, hey. On the that level, C Todo is on the that level. Where is it? Where is it? Aṣọ kí ló ṣe ń jò lójó ni. High Temple Shaku Shaku VIP. Má sùn, only reason on the Shaku Shaku VIP. Uh-huh. DJ ṣó ń sùn ni. Mele serve you food na amala, anything abula we dey so 1 year anniversary. Let's go.
Thousand.
Yọlá Badmus.
Bukky Wright.
Lámìdé.
Eva.
Jimmy Jack. CDQ.
Gbẹ̀ngà Adéyínká.
Táyọ̀ Ṣọ̀bọ́lá. Young Six.
Ìyábọ̀ Òjó.
Kiss Daniel.
Fírànkẹ́ Òjó Anthony.
Ẹ máa wo.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Mo wà ń bí.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ẹ máa wọ, ẹ máa fọ.
Kí la rí gbọ́.
Mo kí yín o. Wọ́n lẹ ti ń gbọ́ ẹ̀.
Ẹ dúró ń bẹ̀ kẹ́ wò. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ètò gidi ni o.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ti gbọ́ nǹkan tá a rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ètò tó dùn ní ò la rí gbọ́.
Má yí kó mẹ́.
Kí la rí gbọ́.
Mílẹ̀.
Kẹ́wọ̀n rí gbọ́.
Ẹ mọ bó ṣe ń lọ náà.
Kí lẹ rí gbọ́.
Máa wo program yẹn. Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Ẹ máa wò ó.
Ṣé ti gbọ́? Tẹ́ ẹ bá fọwọ́ kan tẹlifíṣàn yẹn, má gbé kúrò.
Kí lẹ gbọ́.
Èdè tó bá àná máa gbọ́dọ̀ máa sọ.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Bá mi ò dán mọ́rán bọ̀, ẹ manage.
Kí la rí gbọ́ náà.
Kí la rí gbọ́.
Tóní kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ẹ ṣé gan-an.